Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jàtijàti yẹn, ẹ̀yin lẹ́fà ilé ẹ̀ wá máa lọ. Mo ti try. Anyways, wọ́n ní wọ́n ránṣọ 60 million. Ṣẹ́rí, ká má parọ́, ká má jalè. Èmi náà dẹ̀ fẹ́ máa ṣègbéraga ni o. Ká má parọ́, ká má jalè, mi fẹ́ máa ṣègbéraga. Ṣẹ́rí èmi tí mo jókòó yìí, agbádá ọrùn mi 20 million mọ́ràn. Ká má parọ́, ká má jalè. Agbádá ọrùn mi yìí, 20 million ni mo rán. Ṣẹwárí gèlè, ẹgbàá wípé ọwọ́ ẹ̀ ti ya. Gèlè tẹ̀ ń wò yìí, wípé tí mò ń wò ló jẹ́ kọ́wọ́ ẹ̀ ya o. Bó ṣe rí yìí náà, ẹ lè wá lọ́jọ́ èmi kan lọ́ ṣe fún 100 million ní tòkè tilẹ̀ mi pátá, 1.20 million, 1 million 20, 120, 120 million. Kẹ́nìkan máa sọ pé òun ránṣọ 16 million, èmi àti àsìnú ẹgbẹ́. 120 million mo rán tọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, 120 million. Ṣé wàá rí kíní ẹnu mi? Diamond ni o, diamond ni. Ẹ má fọ bó ṣe wà yẹn, kò lè yọ. Tí n bá ti gbé lọ sí diamond store, wọ́n máa ti tú, wọ́n máa tú ni, wọ́n á tún dé padà ní diamond store. Ṣó ti eyín? Kẹ́nìkan má rò bí àwọn fẹ́ máa fi mílíọ̀nù oppress wa. Bílíọ̀nù gan lèmi gan wọ́ọ̀tì àbí òun wèrè nígbà tẹ́ kó sí tẹ́rù pẹ̀lú ewé mángòrò àbí ewé àgbọn tẹ́lẹ̀ ra 16 million. Èmi gan ra tọ̀rọ̀ mi 100 million. Ẹ jẹ́ ń wá máa lọ. Ǹjẹ́ alẹ́ tó ní ìbéèrè? Ẹ má bínú ẹ̀yin tá à ṣe calling show. A máa ṣe calling show ní mi mọ̀ bóyá màá wá lọ́la, kò tí ì sure. Mo fẹ́ take off break, mo fẹ́ take break. Tomorrow you will pick me up. I have a lot to stay. Ó yẹ jẹ́ sáré gbé yín up. Ṣé ẹ máa dá gbogbo ẹlẹ́ẹ̀lẹ́ ní kí n máa bá tèmi lọ? Mi ò fẹ́ pẹ́. After 7 la wà yìí. Ẹ mọ̀ pé morning lọkọ mi wà, ọkọ mi dẹ̀ máa lọ bí iṣẹ́. Ẹ sáré gbé yín sókè. Àwọn kan dẹ̀ máa ń lúgọ, wọn máa wò mí lórí TikTok báyìí, wọn dẹ̀ ní comment. Àwọn kan lúgọ, wọ́n dẹ̀ ń wò mí, wọ́n dẹ̀ comment. Kí ló dé? Ṣé mo ṣe yín ni? Hmm? Ṣé mo ṣe yín ni? Eh? Àwọn tó ń wò mí ní ẹ̀yìn fẹ́ǹsì lélẹ̀. Àwọn tó ń wò mí lẹ́yìn fẹ́ǹsì, àwọn yẹn ti sá lọ. Àwọn tó ń wò mí lẹ́yìn fẹ́ǹsì ti sá lọ. Àwọn tí wọ́n tó wọlé kanlẹ̀ sórí péjì mi, wọ́n wò mí. Thank you. Jumoke said I should go and rest. We just want you to go and rest. Thank you. I think I'll take off. I'll take off. Maybe I should take off tomorrow, Wednesday, Thursday. I'll come on Friday. Okay, you are at work. Okay. Then let's put it on Friday. Babs Ade said, "I enjoy your show." Thank you for enjoying us. Wọ́n ní that olórí burúkú Àdùfẹ́ has spoil your mood. Which mood? Wèrè máa nìyẹn kẹ. Ẹ̀yìn tí mo fún jẹ ká ní mi fún jẹ ni máa wò pé à ó dẹ́ dùn mí ṣá. Mo fún ìyá ìjẹ́, ó tẹ́ mi lọ́rùn, ara mi balẹ̀. Olórí burúkú ni ìyẹn kẹ. Ìyẹn kéré sẹ́ni tó máa spoil. Ẹ sábọ̀dì ṣe show fún wa gan, mood wa ò spoil. Ẹ̀hẹ́n, gbé pósí. Wọ́n ní wọ́n o crop picture mi, o crop àǹtí Yinka TNT, o crop yèyé mẹ́sàn. Wèrè ni wọ́n tiẹ̀ sórí gbogbo àwọn tó crop yẹn. You are missing us, àbí orí ẹ̀ ti dàrú? Gbé pósí, gbé pósí, olórí ibú. Tí o bá kàn ti jí làárọ̀, àjọ̀nú tó máa ń lugi lórí ẹ̀, wọ́n kàn máa ń sọ fún ẹ kí wọ́n máa crop fọ́tò lọ sí ẹ. Gbé pósí.
Ah, ẹ jẹ́ n celebrate Odógún mi. Ẹ jẹ́ n celebrate Odógún mi. Today is his birthday. Odógún. Ah, kò sí fọ́tò wọn bí ni. Ok, mo ti rí. DMA record. DMA record. Yeah, àwọn lélẹ̀. Let me celebrate him. This is me and him. Èmi àti wọn lélẹ̀. Let me celebrate him. Today is his birthday.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́. Ẹ jẹ́ n kí DMA Records. Ẹni ní birthday wọn. Eh?
I'll put you in front of my melody.
Eva.
You are all that matters. You are all that matters.
Ó yá, ó yá, ó yá.
I'm made to for you and I, Jesus. You are all that matters.
Eh? Ẹ jẹ́ n gbé fídíò wọn wá.
All that matters. I put you in front, in front of my melody.
Fídíò wọn dà? Ẹ̀hẹ́n.
You are all that matters.
Fídíò wọn lélẹ̀.
You are all that matters. I'm made to for you, for you and I, Jesus.
Ó yá. Eh?
You are all that matters.
Ẹ lè bá mi kí wọn happy birthday.
All that matters. Celebrant wá tún sọ wípé fìlàrà ni wọ́n.
Eva.
Searching for a miracle, but I find no one. Nobody like you.
Eva.
I've been too many places, searching for a better life, but I found no one.
Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ ọ̀dọ̀ agbẹ́dẹ̀gbẹ̀ láti ṣe orin yẹn o. Ẹ̀yin náà fẹ́ ṣe birthday mi.
My Jesus.
Ebube, ebube, ebube dike.
Hey, my Jesus. Ebube, ebube, ebube dike.
Eva.
Because of Chukwuemeka Ụzọ. Ebube, ebube, ebube dike. Ọlọ́jọ́ ìbí ọjọ́ òní. Ebube, ebube, ebube dike. Aláṣẹ DMA Records.
Ẹni iṣẹ́ èèyàn o, ọmọ Ibo ni wọ́n o. You are dancing right now.
President of Alubarika Charity.
Ebube, ebube, ebube dike.
Organization ó wà ní Ebube, ebube, ebube dike. Ẹkùn ọkọ̀ Bọ́láńlé bọ́líbọ́lí.
Ebube, ebube, ebube dike.
Every June tán lọ́jọ́ ìbí rẹ̀. Ebube, ebube, ebube dike. Hey, my Jesus, ebube.
Ẹ ṣe jàre, ẹ jẹ́ bá mi kí press mi. Na this man na first video.
Ọlọ́jọ́ ìbí wa ní kí wípé.
Eh?
Come and see what the Lord has done for me.
Eh?
He has taken my sorrow away and I am free.
Okay.
I got my bro, hallelujah, bro. Yeah. I got my para, hallelujah, para.
Agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ ń try o.
Every day now, shakara they do. Double, double, heavenly blessing, I am my see.
Eh?
Ah, eh. Daddy, your grace and mercy always they follow me. Yeah.
Ó yẹ kí n dìde jó ni o.
Aye, God has given you victory. Aye, God has given you victory.
Eva.
Aye, God has given you victory. Aye, He has given you victory.
Mi ò mọ̀ jó ni o.
Hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh, shout hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh, hallelujah. All right now, nítorí ọlọ́jọ́ ìbí òní, Chukwuemeka Uzo, aláṣẹ DMA Records.
Eva.
President of Alubarika Charity Organization ní àtàtà ó wà. Ẹkùn ọkọ̀ Bọ́láńlé bọ́líbọ́lí tí mo kọ́kọ́ rí. Ó jẹ́ kí n wí pé ẹ Chineke na gbogbo nwa go gbègèsègè.
Gbogbo gbogbo.
Every day and day I just dey celebrate you.
Gbogbo gbogbo.
Everything I do, e
Gbẹgbẹgbẹ fada fada
Fada fada fada ee. Àdìpá ló yá fún.
Fada fada ee. Eba.
Fada fada ee. Eburu ekele eriwo òtútó. Fada fada ee. Ah, fada fada ee. Àdìpá ló yá o. Fada fada ee.
Hey.
Fada fada ee.
Oh, one of Alubarika. Eh?
Nítorí ọlọ́jọ́ ìbí òní, Chukwuemeka Uzor.
Okay.
Ọmọ wọn ní Imo State tiwa gangan. I live the life that I love.
I love that life that I live.
Tomorrow is not promised, but I will give the thing that I need. Love is in the air, wear face mask. No matter the matter, oh, I'll be rich like that. Hallelujah, hallelujah, hallelujah. I'll be rich like that. Hallelujah, hallelujah, hallelujah.
Mi ò wọ́jọ́ o.
You be rich, you die.
Eh?
Hallelujah, hallelujah, hallelujah. You be rich, you die. Hallelujah, hallelujah, hallelujah. You be rich, you die. Suffer, suffer for one, enjoy for heaven. This thing dey happen, happen to anyone. I come from nothing, enter many things.
Eh? Agbẹ́dẹ̀gbẹ́yọ̀.
But this thing dey happen, happen to anyone.
Ó ṣe kíkú fún wa o.
I live the life that I love. I love the life that I live. Tomorrow is not promised, but I will give the thing that I need. Love is in the air, wear face mask. No matter the matter, oh, I'll be rich like that. Hallelujah, hallelujah, hallelujah. I'll be rich like that.
Eh?
Hallelujah, hallelujah, hallelujah.
Eba.
You be rich, you die. All right now.
Eh?
Nítorí ọlọ́jọ́ ìbí òní, Chukwuemeka Uzor, aláṣẹ DMA Records, President of Alubarika Charity Organization, ó wà kún ọkọ̀ Bọ́láńlé bọ́ọ̀lì bọ́ọ̀lì mi. Ó ṣọdún èyí wá ṣẹ̀mí sí lágbára ọba oníbú ọ̀rẹ́.
Hey! Ọ̀nà ó dúpẹ́ mi mọ́jọ́.
Bọ́bọ́ lókè lókè, ṣèbolúwa ló ṣe yó. Owó wọlé wá, ṣèbolúwa ló ṣe yó.
Eba.
Lagos today and London tomorrow, ṣèbolúwa ló ṣe yó. Ọmọ jayé jayé, ṣèbolúwa ló ṣe yó. Sọpọ̀pọ̀ lókè lókè, ṣèbolúwa ló ṣe yó. Owó wọlé wá, ṣèbolúwa ló ṣe yó. Lagos today and London tomorrow, Olúwa ló ṣe yó. Ọmọ jayé jayé, ṣèbolúwa ló ṣe yó. Mo fẹ́ kọ́lé fún bàbá mi, mo fẹ́ kọ́lé fún bàbá mi. Àyè ní Miami, Maserati fún ìyàwó mi, Ferrari Versace, Ferragamo Bugatti, owó lódùn tó yìí, mo fẹ́ lówó bí Adénúgà, ìwọ̀ kọ́ bọ̀ lálẹ́, kọ́lí bèbèrèbè, ọlọ́dẹ for you, àdìtí bèbí náà. You cannot believe what I've seen with my eyes. People, it is a beautiful story na na na. Kùsọ̀ bọ̀bọ̀ lókè lókè.
Ṣèbolúwa ló ṣe yó.
Owó wọlé wá. Ṣèbolúwa ló ṣe yó wá. Lagos today and London tomorrow. Olúwa ló ṣe yó.
Ọmọ jàyé jàyé.
Ṣèbolúwa ló ṣe yó wá. Kùsọ̀ bọ̀bọ̀ lókè lókè. Ṣèbolúwa ló ṣe yó. Owó wọlé wá. Ṣèbolúwa ló ṣe yó wá. Lagos today and London tomorrow. Olúwa ló ṣe yó. Ọmọ jàyé jàyé. Ṣèbolúwa ló ṣe yó wá. Oh, my G, ṣolówó, ṣolówó tó lè spend ọyọ́ o. My G, ọmọdé yọ o. Oh, my G, ṣolówó, ṣolówó tó lè spend ọyọ́ o. My G, ọmọdé yọ o. Okaye what I do with my life o, if you no like I go Fatima.
Eh?
Okaye what I do with my money, if I go broke I go container. Thanks for your concern, I get manager, so don't worry about your airline. Underrated, but I think I should not give a shot, say I get money pass your people. Oh, my G, ṣolówó, ṣolówó tó lè spend ọyọ́ o. My G, ọmọdé yọ o.
Eba.
Oh, my G, ṣolówó, ṣolówó tó lè spend ọyọ́ o. My G, ọmọdé yọ o. Oh, my G, ṣolówó, ṣolówó tó.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ta ló ń pè mí?
Okay. Mo ń bọ̀. I'm coming. Hello. Mo wà live. I will soon finish. I'll call you back now. Okay? All right, yeah. Hey, thank you all. Thank you for celebrating 001 of Albarika. Thank you for celebrating 001 of Alubarika Charity Foundation. Gbogbo yín lẹ mọ̀ pé mo ní Charity Foundation. So láti ìgbà tá a ti ní, this is our president. He has been a very supportive man. He's like a brother to me. We met on this media. Láti ìgbà tí mo dẹ̀ ti pàdé wọn is more than 5 years now. More than 5, going to 7 years gan tá ti mọ́ra. Yeah. Because our foundation will be 5 years. Yeah, going to 7 years. Àti kọ́kọ́ mọ́ra. Láti ìgbà tó ti wà pẹ̀lú mi. Yes, we are going to 7 years now. Láti ìgbà tó ti wà pẹ̀lú mi, èmi àti wọn àti ìfi ijọ́ kan, like àti ìfi ìṣẹ́jú kan kájọ ní disagreement rí. Mi ò rírú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn rí láyé. Èmi àti wọn àìtí ìfi ìṣẹ́jú kan. Wọ́n ṣe Yorùbá o, Ìgbò ni wọ́n o, bọ̀ wọ́n yóò Yorùbá dáadáa. Ipe mo ti ń pàdé èèyàn láyé, ipe ẹ àwájọ ní disagreement ìṣẹ́jú kan rí láyé mi, a ní disagreement rí láyé. Yorùbá ní mo wà fún níwà lóní kọ̀rẹ́jọ̀rẹ́. He's a special human being, as you are seeing him, a very good man. And sometimes mo máa ń wò pé, "Ah, irú ẹ̀dá wo lẹ́ni yìí?" Because àjọ ní gbọ́ mi pé kakàn tí ẹjọ́ sọ pé "I disagree with you, I disagree with you," débi pé wọ́n àjọ ní rí láyé. So as you can see, he's a very wonderful soul. Ṣẹ́rí àwọn èèyàn gidi wà lórí media yìí. So I'm glad I met someone like him. Látìgbà tó dẹ̀ ti wà pẹ̀lú wa nínú organization wa náà, kò tí ì sí ẹnì kankan tó ní àwọn bá wọn ní disagreement rí, àwọn bá wọn ṣe kinní rí. Very respectable man, very good man. He love every one of us. He love everybody. Wọn ò dẹ̀ fi mí ṣeré bó ṣe wà yẹn, èmi náà ò dẹ̀ fi wọ́n ṣeré. So èní ni wọ́n ṣe birthday, mo ṣe ní let me celebrate him. He deserve more than this, but kò sí apẹ́ bí apá bá gùn dé la máa ṣe dé. But I know one day, one day we gonna catch up in Nigeria and do it in a very big, massive way, massively. So gbogbo ẹni tẹ́ ti bá mi kí wọn náà, ẹ ṣé, àdúpẹ́. Ẹ àmàríre bára wa ṣe agbára Ọlọ́run, àmàríra wa celebrate ara wa, àní fi fọ́tò wa tó dájú kó fi ṣe RIP fún wa. Gbogbo alájọ máa ṣàmọ́dún. Àwọn mùsùlùmí náà dẹ̀rẹ̀, ẹ kú palẹ̀mọ́ iléyá, ẹ kú palẹ̀mọ́ ọdún wa bá wa láyọ̀, àbáyín jẹran, ẹ bá gbẹran wá, àmọ́ báyín jẹ o. Bọ̀ ní Jámánì wọ́n gbẹran wá sí Nàìjíríà ló ti máa ń gbóúnjẹ lọ oúnjẹ Nàìjíríà ló ti máa ń gbóúnjẹ lọ sí ilé kejì pé à agbóúnjẹ ọdún wá o. Nàìjíríà ló ti máa ń ṣe yẹn. Bọ̀ nílùú òyìnbó, wọn ò gbóúnjẹ ọdún fún mi rí bíbáyìí, wọn ò gbóúnjẹ ọdún fún mi rí. Wọ́n ní we also appreciate all our bloggers and commentators, they are doing wonderfully. Ẹ jọ̀ọ́ o, owó ṣì wà ńlẹ̀ o, owó ṣì wà ńlẹ̀ o. Please and please. Ẹ ìyá lára àwọn ìyá wa kan alálùbáríkà kan, wọ́n tún send owó sí mi lọ́sàn-án yìí. Lára àwọn ìyá wa alálùbáríkà, wọ́n send owó sí mi lọ́sàn-án yìí. Ẹ Wukasat, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé iṣẹ́ kan fún ìyá mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, inú mi dẹ̀ máa dùn tẹ́ bá ṣe iṣẹ́ yìí fún mi. Ẹ̀yin nìkan mo trust o. Mo trust àwọn èèyàn náà o, but mo trust ẹ̀yin, mo trust yín. Ṣé kí n sọ iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín? Ṣé kí n sọ? Wukasat ìyá mi, tani sọ́njà ni Wukasat she know so from she know so yìí ló jẹ́ kí n mọ̀ pé eléré ibú yẹn ń bú mi. Máa padà súwù she know so, máa sún ẹ̀ lọ kóòtù.
Ṣínà só ìsọnù máa sún ẹ̀ lọ court. Onídẹ̀ẹ́sì mọ̀ pé lérí ibú yẹn ń bú mi. Wukasat, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbéṣẹ́ kan fún yín. Ìyá mi, ẹ jọ̀ọ́, ṣé máa ṣe fún mi kí tó sọ? Ẹ tí comment o, abẹ́ ẹ̀ ní bá mi ṣe. Wukasat, ṣe máa ṣe fún mi kí tó sọ? Ẹ dá mi lóhùn, ẹ sí bẹ̀ mọ́. Ẹ ṣe máa ṣe fún, ẹ máa ṣe fún mi kí tó sọ? Ṣe lè rẹ́rìn náà? Mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan kan ní mi ìṣeré o. Ẹ̀hẹ́n, ṣé ríṣẹ́ tẹ máa ṣe fún mi ni pé ẹ máa bá mi dedicate time ni o. Ṣe rí àwọn kan wà, gbogbo everybody kọ́ ni mò ń rí. Àwọn kan wà, wọ́n ń support àwọn bloggers wa, wọ́n bá wa ń share fídíò wọn. Àwọn blogger tó ń blog, wọ́n dẹ̀ bá wa ń comment. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi máa wo orúkọ wọn. Ẹ jọ̀ọ́, tẹ bá ti wá wo orúkọ wọn, ẹ bá mi list wọn. Ẹ ṣiṣẹ́ yẹn fún mi alẹ́ yìí. Ẹ̀yin lẹ máa ṣiṣẹ́ yẹn fún mi. Gbogbo wọn kọ́ ni mò ń rí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ mọ̀ wọ́n. Àwọn bloggers tó ń blog fún, tó fi ń support ẹ wa lórí show yìí, ẹ ti mọ̀ wọ́n. Àwọn tó ń comment sábẹ́ wọn, ṣó ti yé? Àwọn bloggers kankan náà wà, bóyá ojú ń tì wọ́n láti wá bá mi, ẹ lè write wọn. Tójú ò bá wọ́n lè flow pẹ̀lẹ́yìn ẹlòmíì wà, ojú ń tì láti wá bá mi, wọn kan tó ń bẹ̀rù mi. So àwọn tí ojú ò tì wọ́n wá bá mi, mo fún wọn lówó. So àwọn kan wà, ẹ bá mi write wọn pé, ah, ṣé wọn mind o, ṣé a lè support wọn o? Bọ̀ ẹ kọ́kọ́ béèrè pé ṣé Zee ti fún wọn lówó? Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, ẹ bá sọ pé Zee ò tí ì fún àwọn lówó, ẹ bá béèrè pé ṣé wọn mind, ṣe a lè fún wọn lówó? So ẹ bá mi write wọn, ẹ bá mi gba details wọn. Tẹ́yìn bá ti gbà, ẹ kàn send ẹ sí pé eléyìí blogger, because ó lóye tí wọ́n fún blogger, eléyìí commentator. So àwọn tó ń comment, tó ń support àwọn bloggers yẹn, ẹ bá mi write wọn, ẹ béèrè pé ẹ fẹ́ fún wọn kan to support wọn, tó wáyé pé Nàìjà ló wà, so láti fi lè fún wọn lówó. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So ìkan lára àwọn bloggers wa, fóònù ẹ̀ bàjẹ́ lọ́sàn yìí, and I made a transaction. Ó get fóònù mi. I have all the receipt and the evidence of the phone is with me. I can show you. But òun lélẹ̀. Let me cover the name. I don't want you to see the name. This is the phone. Don't lọ get lẹ́ni. Can you see? So the receipt and this is the receipt. Ah, wọ́n kọ orúkọ sára ẹ̀. But let me zoom it. Ah, mi fẹ́ kẹ́ rí orúkọ ẹni yẹn. But don't worry, this is the receipt. Yes, three receipt. This is the phone. Wọ́n ti gbà tọ́ra lélẹ̀. Èyí tí wọ́n ta fóònù yẹn gangan lọ́ọ̀yà fún mi. This is the phone. Kò sí Moscow. So torí pé mo dẹ̀ evidence ni mo ṣe ṣe owó yẹn pé kó lọ rà. Wọ́n ra fóònù yẹn ní orúkọ fóònù yẹn jẹ́ Redmi Mi 14C. Wọ́n rà ní 147. Abiodun Salami, don't worry. Gbogbo àwọn péjì yẹn la máa dé, ẹ má worry. You don't know how many pages we are touching per day. You know these people are, there are many and they have been doing it too much. So we'll get there. Èní lásán, fídíò mẹ́fà mo ti report.
So you can't just report 100 video a day. Facebook gan máa gbé account èèyàn tí èèyàn fi ń report, wọ́n máa gbé lọ. You understand? So don't worry, everything ni mò ń rí. I'm seeing it. Ó dẹ̀ láwọn tó ń send link sí mi. So don't worry about it. Ẹni tá a bá flag ẹ̀, tá a bá dọ́dọ̀ ẹ̀ títí èní, àdọ́dọ̀ ẹ̀ títí oṣù kan. So we are doing it little by little. Ṣó ti yé yín? Táwọn èèyàn bá máa apologize online, ẹ̀ ní mọ̀ pé à ń flag now. So this morning alone, I have flagged six video, six pages ni mo flag. So we'll get there. Now, Wukasat, Wukasat, ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ yẹn fún mi, so kí n lè fún àwọn tó ń support wa kán lè ra data. Ṣe ti gbọ́? A sì lówó ńlẹ̀, àlówó ńlẹ̀. So I dey appreciate àwọn tó sponsor wa, tó ń fún wa lówó. Bẹ́ẹ̀ ṣe ní ká ná gbogbo ẹ̀ lánàá. Any day, anytime tẹ́ bá pè wá ká wá ṣe account fún yín àtàwọn tá a fún lówó, gbogbo ẹ̀ ló wà ńlẹ̀. Ṣó ti yé? Ẹ lọ fi ọkàn balẹ̀. Nǹkan tó máa bà mí lórúkọ jẹ́, tó máa bà mí lójú jẹ́, Ọlọ́run jẹ́ kí n rí láyé mi lórí media yìí, jìnnà sí bíi tó lè kọ. Ọlọ́run ò ní jẹ́. Mo lè bú èbú o, mo lè bú èbú, mo lè fún ẹ ní wọ̀tọ̀wọ̀tọ̀ tó bá wá, ṣùgbọ́n o lè nǹkan tó bá jẹ́ tèmi, I go chop am. Nǹkan tí ò bá jẹ́ tèmi, I no dey chop, tó rọjọ́ iwájú. Ìfẹ́ wàhálà mi ìfẹ́ bóyá wá ṣàlàyé bó ṣe náwó wá di ẹ mẹ mẹmẹ mẹ. Mo ní tìjú, o lè ló bọmọ jẹ́ o. So ẹ jọ̀ọ́, Bukasat, ẹ bá mi ṣiṣẹ́ yẹn. Tẹ bá ti rí àwọn list àti details account number wọn, ẹ bá mi gbà, ẹ send ẹ sí mi. Ṣe ti gbọ́? Kí n fún àwọn commentator. Nǹkan tẹ máa kọ́kọ́ ṣe ni pé ẹ kọ́kọ́ bá mi wá àwọn commentators, kẹ má kó wọn papọ̀, torí àwọn commentators yẹn, 5K ni mò ń fún wọn. Mi ò gbọ́ ikú ẹ ṣe, ikú ẹ ṣe tọmọtọ. Ah, Yorùbá yín ò yé mi. Ṣé ẹ fẹ́ kọ mi ò ní gbọ́ ikú ẹ? Ṣé nǹkan tẹ fẹ́ kọ nìyẹn? Tó bá jẹ́ nǹkan tẹ fẹ́ kọ nìyẹn, àṣẹ o. So ẹ jọ, àwọn tó wà lórí TikTok náà, ẹ wá support wa lórí Facebook. We need your support láti support àwọn bloggers wa. Jùmọ̀kẹ́ ẹnu ice, ẹnu ice ẹlẹ́. So àwọn tó ń comment sọ́dọ̀ àwọn bloggers wa tí mi tí fún lówó, you can write me on WhatsApp and your name. So Wukasat, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bá mi máa ṣe. Tó bá yẹ pé èèyàn mẹ́wàá mẹ́wàá lè máa get fún mi léde, kí n máa fún wọn lówó. Àwọn commentators, tẹ́ bá ti yanjú tàwọn commentators tán, àwọn bloggers yẹn, mi ò dá gbogbo wọn mọ̀ tán, mi ò mọ péjì wọn tán. Nígbà tí pa show mi sì máa tún ṣe nǹkan míì. Sọ ẹ̀yin tẹ́ máa wà lórí media dáadáa, tẹ́ dá wọn mọ̀. Ẹlòmíì wà, ẹ̀rù ń bà láti wá bá mi. Ẹlòmíì dẹ̀ wà, ojú ń tì. Èmi mọ̀kọ́ tó ń bà wọ́n lẹ́rù, èmi mọ̀kọ́ tó ń tì wọ́n lójú mẹ́. Ẹlòmíì ń tijú. Kí ló wà ń bẹ̀? There is nothing bad in that. Kò sí nǹkan tó bad. Torí ẹ̀ mo ṣe mọ̀mọ́ gbé ẹ̀yin dìde. Tó bá ń tijú èmi, wọn ò ní tijú ẹ̀yin. Jẹ́ ti ẹ̀yin sí. So ẹ bá mi gba account number wọn kí n lè ṣe owó. Tó bá dẹ̀ ti ṣe, máa forward àwọn receipt yẹn sí yín. Ẹ lè confirm. Gbogbo àwọn tí mo ti fún lówó, gbogbo wọn ni mo forward receipt sí, àtàwọn tó ń blog, àtàwọn tó ń comment tí mo ti fún lówó. Tínú wọn bá dẹ̀ wọ́n bíbá, wọn lè testify. Ṣùgbọ́n àwọn tí mi ì tí ì fún, ẹ jẹ́ ń fún wọn. Mi ò lè kówó olówó jẹ o. So bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ wá máa lọ. Ojú òní tiwa. Bye bye.